Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ.
Máa bí ẹ̀dá má bọ̀ lálọ́ sùẹ́.
Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn
Kaftan Television ni ẹ máa wò.
Wá jíròrò òwúrọ̀.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà o.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo mọpẹ́ mi wá o, ọ̀gá ògo ẹ gbà á lọ́wọ́ mi. Mo ní mo mọpẹ́ mi dé, mọ̀mọ́ dá sí mi láyà. Mo mọpẹ́ mi wá o, ayérayé ẹ gbà á lọ́wọ́ mi. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ́kànrin kése, gbanigbani tí a ń sáyà, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Mo mọpẹ́ mi wá o, ọ̀gá ògo mọ̀ṣá ìgbà lọ́wọ́ mi. N ò lẹ́ni tó lè bá mi ṣe, àyàfi ìwọ. N ò láládúró tí kankan. Mo ní ṣáà mọ́ gbà á lọ́wọ́ mi, èmi ò mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè. Mo ní mo mú ọpẹ́ tèmi wá, ọ̀gá ògo. Mo ṣàìgbà lọ́wọ́ tèmi nítorí pé kí ni? Ìwọ nìkan náà ni ọpẹ́ tọ́ sí. Ìwọ nìkan náà ni ìyìn tọ́ sí. Ìwọ nìkan náà ni ọlá tọ́ sí. Ìwọ nìkan náà ni ògo tọ́ sí. Nítorí ẹ ni mo ṣe ń pé mo mú ọpẹ́ mi wá, ọ̀gá ògo mo ṣàìgbà lọ́wọ́ tèmi lọ́jọ́ ti tèní. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóore ní ta lẹ́yìn fi ọpẹ́ ti yín fún. Ṣẹ̀yìn ní aborí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri tẹ̀ ń kí tẹ̀ ń kì. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi Ọlọ́run ọ̀gá ògo nìkan, òun náà ni mò ń fi ọpẹ́ fún tí mò ń fi yìn fún. Kí ọ̀gá ògo mọ́ṣá ìgbà lọ́wọ́ tèmi, kó sì mọ́ṣá ìgbà lọ́wọ́ ti yín pàápàá ẹ̀ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá. Kí wọ́n máa fi yín náà kí máa fi kí yín kó àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé tí n bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀, èmi àti àwọn àlejò mi àti àwọn gbajúgbajà lájọ máa ń wá. Ṣé ní àlejò mi tájọ sọ̀rọ̀ lénìí wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tí mo kó wá fún wa láàárọ̀ èní, tá a fi ṣíra wa létí, ní ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀. Ó ní mo pe àkórí ẹ̀ ní jẹ́ olùfẹ́ ènìyàn, tàbí kí n sọ pé jẹ́ ẹni tí ń kó ènìyàn mọ́ra. Bẹ́ẹ̀ ni, jẹ́ olùfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa la gbàgbọ́ nínú ká máa kó èèyàn mọ́ra. Bóyá nítorí ìdí kan tàbí èkejì, wọ́n pè é tán bá kúkú bí lámọ̀yín pé kó wá wí, yóò rí wí. Jẹ́ olùfẹ́ ènìyàn, ẹni tí ń kó ènìyàn mọ́ra. Bóyá ìwọ ti kó àwọn ènìyàn kan mọ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n sì ti wá fibi sọ ọ́. Òun ni mo ṣe ń pé tán bá ní kó o pe lámọ̀yín wá kó wá wí, yóò rí wí. Ìyẹn ò túmọ̀ sí pé àwọn kan ti fibi sàn án, kó o wá tìtorí ẹ̀, kó o pé kó báyìí jábélé ń tèmi. Kálukú ni ó mọ̀ ṣe tiẹ̀, ìyẹn ò dáa. Jẹ́ olùfẹ́ ènìyàn, àwọn tí ń kó ènìyàn mọ́ra. Bó o bá jẹ́ ẹni tí ń kó ènìyàn mọ́ra, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ńbẹ̀. Ṣùgbọ́n bó o bá dáyé jẹ, àwọn bá mi ó pé, ó dáyà jẹ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé síwájú ọjọ́ ibi, àwọn olùfẹ́, àwọn alábàágbé, àwọn ni wọ́n, a sì rí nǹkan báyìí, a sì rí nǹkan báyìí, tẹ́ ẹ bá sì ṣe báyìí, tẹ́ ẹ ṣe báyìí.
Yóò sì dáa. Ṣùgbọ́n tó bá ti tarúfẹ́ ẹni bẹ́ẹ̀ nù, báwo ni wọ́n ṣe fẹ́ yọ ọ́ kúrò nínú ọ̀fìn? Jẹ́ ẹni tí ń kó ènìyàn mọ́ra. N ò pé ẹ bó bá ti ń kóyàn mọ́ra lóòótọ́ kó o má dejúlẹ̀. Nítorí àwọn bàbá mi máa ń pé ojú tó bá farabalẹ̀ báyìí á rí mú. Kó o dẹjúlẹ̀ láti mẹni nínú ẹni nítorí pé ènìyàn náà ni wọ́n tún pé ènìyàn ṣòro, ènìyàn burú. Ṣùgbọ́n tó o bá dẹjúlẹ̀, ó mẹni nínú ẹni, ó sì mọ èèyàn nínú èèyàn. Bóyá wọ́n ti ṣe ọ́ ní kàrí kò pé kó wá ta gbogbo ènìyàn nù. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ire náà ló wà nínú ká kó èèyàn, ká kó mọ́ra, lọ́nà tó tọ́, àti lọ́nà tó yẹ. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Ìdídí Ìfẹ́, aláṣẹ akẹ́tì yín gangan tí ò kọ́ mọ́. Mo ṣì wà lórí ètò ṣùgbọ́n mo fẹ́ rèdí òkè lọ́hùn. Kí ire fi jó gbàlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, àlejò mi tí mo rè fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àwọn náà tí wà ń kalẹ̀ pẹ̀lú mi báyìí, èèyàn pàtàkì ni wọ́n. Nǹkan tó tiẹ̀ wá tún ṣe mí tó jẹ́ pé wọ́n fi jẹ́ èèyàn pàtàkì lénìí ni pé wọn kì í ṣe ọmọ ilẹ̀ wa bí. Ẹ má jẹ́ ń ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀tọ́ fẹ́ pè. Ẹ jẹ́ kí n fi ojú àlejò mi hàn yín lórí ètò lóore ni. Brother mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ẹ rọra sà.
Ẹ ní sẹ, ẹ ṣeun.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà, wọ́n wà.
Ah, nígbà mo pé wọn kì í sọmọ ilẹ̀ wa ń bí. Àlejò mi tẹ̀lé lé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ èdè tiwa ń bí. Ẹ̀yin ará ilé gan ẹ tí ń wò pé, ah, kí lọlá ń sọ yìí? Ṣé ó sọ fi bẹ́ẹ̀ yé? Ó yé mi. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí jàre.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bá mi ṣe àfihàn ara yín, bóyá kí n sọ pé ẹ bá ń dárúkọ yín nìkan náà fún àwọn ará ilé.
This, wọ́n pè mí Godfrey Tonkumo, but
Ah, ẹ sọ dáadáa, mo fẹ́ kán gbọ́.
Godfrey Tonkumo.
Godfrey Tonkumo.
Tonkumo.
Ṣé ẹ ti rí pé wọn kì í ṣe ọmọ ilẹ̀ wa? Èdè ilẹ̀ wa kàn dùn lẹ́nu wọn ni. Ó yá jàre.
And wọ́n pè mí musically Godfrey T. Wọ́n pè mí.
Godfrey T.
T, yeah. And I'm not, I'm a Nigerian, but I based in Ghana. Yeah.
Ah, but Tonkumo kì í ṣe orúkọ Nàìjíríà.
Bayelsa ni mo ti wá.
Bayelsa.
Bayelsa ni mo ti wá.
Ẹ sọ àdúgbò wa bí mo sì gbà náà, mo gbà, mo gbà.
Òótọ́ náà ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.
Orúkọ stage name yín, orúkọ orí ìtàgé yín òun ni Godfrey.
Godfrey T.
Godfrey T.
T.
Godfrey T. Bóyá kí èmi wá sọ pé Godfrey T lèmi máa pè lórí ètò lénìí tá a fi ṣetán. Torí Tonkumo ó dà pé ó ti gùn jù, ó lè ka, ó lè ka eyín tèmi sọnù.
Ó ti gùn jù, nítorí ẹ̀ ni mo fi cut ẹ̀.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Godfrey T máa ń ṣe?
Ṣùgbọ́n ṣé mo sọ fún yín pé I'm a blogger.
Ẹ fẹ́ sọ fún àwọn ará ilé báyìí.
Oh, okay. I'm a blogger. I have my site, which I blog, especially gospel musician. And I'm also a pastor. I'm an evangelist. And also an engineer. I repair bottled water machines and in Ghana. I'm also a TV and radio personality. I also have my own TV and radio online television in Ghana.
Ẹ̀yin nìkan tán.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó tún kù nǹkan kan tí ẹ máa ń ṣe tẹ́ ẹ̀ tí rántí. Ẹ rántí sọ pé olórin gbajúgbajà olórin ni yín. Mo ti bá yín sọ àbí?
Yorùbá yẹn, eléyìí ó deep fún mi, ó deep fún mi.
Ó deep fún yín. Mo pé you are a known musician.
Musician. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, tí bá ti sọ bẹ́ẹ̀ máa gbọ́.
Gbajúgbajà.
Yeah.
Gbajúgbajà olórin.
Gbajúgbajà.
Ṣé orin ẹ̀mí lẹ máa ń kọ àbí gbogbo orin?
Ah. I sing all. Even most of my songs, if I still sing Yoruba in it. Yeah. It was when I get to Ghana, the Yoruba I tí ẹ sọ.
Ẹ jẹ́ kí n tẹ̀ bèrè eléyìí náà. Báwo lẹ ṣe bára yín ní Ghana láti Nàìjíríà?
Ẹ tún sọ pé mo gbọ́.
Báwo lẹ ṣe bára yín ní Ghana? Báwo lẹ ṣe dèrò Ghana? Tẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé Ghana, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní gbé ní Ghana?
Actually, I'm a missionary. I'm a missionary, me. So I went there for a missionary work. So when I got there, I realized that the country.
When was that?
That was 2010. I went to Ghana.
Lẹ lọ Ghana.
So ìgbà tí mo lọ bẹ̀, I realized there is peace. Everything is there. So I decided to remain there. So that is why I based in Ghana. I only come to Nigeria to preach whenever I purposely I came to preach in a church. So that is why.
Bẹ́ẹ̀ ṣe dèrò Ghana nìyẹn. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ nípa àwọn ilẹ̀ wa. Ìyàtọ̀ wo ló wà ní bí ọdún 10 tó ń lọ 15, like 10 to 15 years tẹ́ ti ń gbé ní Ghana àti Nàìjíríà? Àwọn ìyàtọ̀ wo, what are the differences tó wà nínú ẹ̀?
Actually, when it comes to gift and talent and resources, Nigeria is far, far better than Ghana. But one thing in Ghana is they
Ẹ jẹ́ ńlá, when it comes to gift, talent, and resources.
talent, Resources.
Eléyìí tó túmọ̀ sí pé tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀bùn, tá à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan ribiribi tá à ń ṣe nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Nàìjíríà fẹ́ better, ó dáa.
Yeah, but when it comes to peace, the peace of mind, I think Ghana now in the whole West Africa now is, I think it's Ghana.
Peace. Ẹ má bínú, kí ló dé tẹ́ fi sọ pé peace wà nílẹ̀ Ghana?
Because in Ghana you can walk around 2 a.m. You can do anything. I can go to program and come back 2 a.m. without anything.
Without fear.
Without fear.
Kai kai.
And when I was coming Ghana in the bus, we sit 3-3, no matter how. Well, Nigeria, yeah, four.
Níbí báyìí wọ́n fún pa ní.
A fat woman. I was just I was just excusing myself.
Kábíyèsí Ọlọ́run. Lélẹ́yìí tí ò tiẹ̀ tún sépo yìí.
I said, ah, I paid money again for that matter. I am still excusing myself.
Can you imagine?
So after 4 years in Ghana, when I came back to Nigeria, I paid for the car that I took. I had to stand and hold.
Kábíyèsí Ọlọ́run.
So I got angry when I get back to. I told my mother I can't stay in Nigeria again because I can't pay for money and people will be sitting down and stand.
Yes now. Ah, ah, báwo lẹ ṣe máa sanwó ọkọ̀ táwọn èèyàn kan máa jókòó, táwọn kan máa dirin mú nínú ọkọ̀ ìjọba ni o, government vehicle?
Can regulate the system yẹn kò pay rárá rárá, kò pay rárá rárá.
Pay rárá. Ẹ jẹ́ á kúrò ní apá abẹ́yẹn náà, ẹ ká lọ sọ́dọ̀ tìyín. Tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin ti tó how many years ago?
Think, at least after I finished my secondary school, that was in 2003.
Wow.
2003. Three.
2003 Till date should be around
Going going to, yeah, going to, yeah, 16, 17 years now.
17, going to 17 years. Wow. What led you into music?
Yeah, actually, I was prone by the first day I Two Face and Face. I based in Festac. So the day they came, I also attended the program. So after Face ministration, I was touched by. I said, I can also do this. So I started writing and as well, because I was brought up in a church as well. I play keyboard, I play drum, and
Tí mo fẹ́ béèrè nìyẹn pé, ah, when you saw somebody tó ń kọrin and like, I can do it, pé àṣé ẹ̀yin mo rí kọ tẹ́lẹ̀ ni.
Okay, that reminds me, I also have recording studio. I produce beats as well. Mo ti gbàgbé.
Ẹ ti gbàgbé.
Mo ti gbàgbé.
Ẹ̀yin nìkan tán. Ah, ah, ẹ̀yin lẹ engineer, ẹ̀yin ni musician, ẹ̀yin ni pastor, evangelist, ẹ̀yin ni producer báyìí sìn.
We don't want our wife to go outside.
Ẹ̀yin ni TV personnel. Only you.
Mo fẹ́ kí ìyàwó mi wọ́n síta.
Kí ló dé? Ẹ fẹ́ kí
I want to provide on the table every time she needs it.
Hey, àbẹ́ ẹ̀rọ Ọlọ́run. Àlejò mi ní àwọn ò fẹ́ kí ìyàwó àwọn sá lọ. Ó wù àwọn káwọn lè máa fi oúnjẹ sórí tábìlì fún ìyàwó àwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀rọ̀ rèé, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà jẹ́ pé ẹ̀yin náà wà nínú ilé báyìí. Gbogbo tiyín kí ìyàwó yín kó mú wá ni. Bẹ́ẹ̀ bá tún mú wá, bọ́ bá tún sọ̀rọ̀, ẹ tún sọ pé kán mórí wá kẹ́ fọ̀rọ̀ lẹ̀.
Àbí?
A kò dá bẹ́ẹ̀.
Kò dá bẹ́ẹ̀.
Orí ni Ọlọ́run ṣe yín. Ẹ̀hẹn, ẹ dẹ̀ máa wùwà orí yẹn náà. Àlejò mi, ẹ̀hẹn, à ń sọ̀rọ̀ lọ, ẹni ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin ní ọdún 2003.
Three.
Nígbà tí ẹ rí Two Face àti Face tí wọ́n kọrin níbì kan.
Two Face Face
Lọ́sùn ìgbà tán kọrin tán, ẹ wá wò pé, ah, ṣé àwọn eléyìí bá lè kọrin, káwọn èèyàn máa pàtẹ́wọ́, ẹ̀yin náà lè kọrin. Ìgbà wo lẹ̀yin gangan wá bẹ̀rẹ̀ professionally?
Professionally, I started going to studio. That was That was 2007. I started going to studio and then I started recording. My first recording was a gospel music.
Do you remember the title?
I can't, mo ti gbà, ó ti pẹ́. Ó ti pẹ́.
Ẹ tẹ̀ wá lè rántí pé, ah, orin yìí ni mo kọ́kọ́ kọ o.
Even CD sef, I don't even know where I kept the CD anymore. Mo ti lè gbàgbé, ó ti pẹ́.
Ẹ ti gbàgbé. Orin wo lẹ wá rántí tó jẹ́ pé òun lẹ kọ́kọ́ kọ? Ọdún wo tẹ rántí lára orin tẹ kọ nígbà yẹn?
I think it was Bad Boys. I think it was Bad Boys. I mean, bad boys wanna lock me up because I'm shining in the light of Jehovah. And something like that. Wọ́n ti gbàgbé.
Bá ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ a dé òkè lọ́hùn.
Okay.
Torí láti ìgbà tẹ́ ti dé, mo ti ń ṣà ń béèrè ọ̀rọ̀ kan tàbí méjì lọ́wọ́ yín, mi tí ẹ jẹ́ kẹ́ ẹ sinmi. Ẹ jẹ́ a dókè lọ́hùn, but orin wo lẹ fẹ́ ká lọ wò, ká lọ wo orin yín kan ká fi fẹsẹ̀ rajó ńlé?
Okay, so my video is out now. Wọ́n pè ní Yekulemo.
Yekulemo.
Yeah.
Ṣé Ghana lẹ fi kọ́ ni?
Ó ti o, in my language, Bayelsa náà ni.
Bayelsa.
So mo mix ẹ̀ papọ̀.
Kí ni ìtumọ̀ Yekulemo?
Yekulemo means God, I thank you.
God, I thank you. Ah, Yekulemo.
Olúwa ẹ ṣé o.
Yekulemo bàbá mi. Èmi gan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun.
Ìgbà wo lẹ gbé Yekulemo bọ́ta?
Last year, no.
Last year.
Late last year. No,
Ṣó wà ní orí inú fọ́nrán, inú fídíò tá ti lè rí wò?
Fídíò wà ní YouTube.
Ó wà lórí YouTube. Yekulemo láti ọwọ́ Godfrey T. Ó dà, àlejò mi ní ká lọ wo Yekulemo láti ọwọ́ Godfrey T. Ká fi fi ọ̀sẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi Godfrey T.
Ẹ ṣeun.
Láti jọ wà lórí ètò lẹ́ni, a dẹ̀ ń jíròrò náà ni. Ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ òun náà ni ètò. Ètò náà ni ìjíròrò òwúrọ̀. Gbogbo nǹkan tẹ̀yin sì fẹ́ mọ̀ nínú àbí nípa àlejò mi, gbogbo ẹ̀ náà ni wọ́n ti rọra ń sọ fún wa lóní wẹ́rẹ́, wẹ́rẹ́, wẹ́rẹ́. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ, wọ́n ti sọ. Gbogbo nǹkan tó sún wọn dé ìdí iṣẹ́ orin kíkọ pàápàá, wọ́n ti sọ. A sì jọ wà lórí ètò lénìí torí pé wọ́n sì máa tún bá wa sọ púpọ̀ nínú ọ̀rọ̀. Ẹ tún kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Brother mi. Ẹ ń sọ̀rọ̀ lọ wípé ẹ bẹ̀rẹ̀ sí ní wọ studio ní 2007. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé orin tìyín jáde. Nígbà tí ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní gbé orin jáde yìí, kí ni àwọn èèyàn ṣe ń tẹ́wọ́ gba àwọn orin tìyín? How are they accepting your music?
Yeah, I think the nature of music that I did, that's the kind of trend in Ghana now. So I've been to about four or five TV stations in Ghana. So I've not promoted here in Ghana. So, but I mean in Nigeria, but in Ghana there are more response and this thing. So that's why I say let me start from Kaftan TV and see, because I believe in Kaftan TV too much.
Bẹ́ẹ̀ ni o, ibi tó dáa náà lẹ dé, ilẹ̀ ọlọ́ràá lẹ dé.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Nídìí iṣẹ́ orin báyìí.
Okay.
2007 títí di èní, kò kí ń ṣe ọdún kékeré.
Yeah.
Ó ti ń súnmọ́ 20 ọdún náà lọ tán. Kí ni àwọn nǹkan tẹ̀ tí bá pàdé, bóyá àdojúkọ ni o, like challenges in the music ministry?
Mi ò lè parọ́, ṣùgbọ́n I started with secular music. I was doing secular music. I realized that when we got a record label, a very big record label, that was where I realized that the call is on me seriously. So I was doing gospel. So when we traveled to Ghana, things were so difficult. Then gospel music is not selling in Ghana. It's not selling. So that's why I have to.
Ṣùgbọ́n ó ń sell ní Nàìjíríà.
Yeah, gospel music sells in Nigeria. So we have to switch over to secular music. So we're going to program shows and but you know when the call of God is on you, oh, lè sáré, oh, lè sáré. Yeah. So I realized that whatever thing I do, it's not moving. So I've been having series of dreams, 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 revelation, revelation. So I went to meet a prophet. So he said, God is calling you. If you did not respond, if you die, you are going to hell straight.
Kai, kai.
Because of the year. So because of that word, I just have to surrender because we are two. I had issue with my other partner because we've gotten a big record label that they have money seriously to push in Ghana, and they are Nigerians.
In Ghana.
So then I just decided to take the bold step. But since I decided, I'm enjoying what I'm doing now.
Ẹ jẹ́ á padà sẹ́yìn díẹ̀. Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ sí ní kọrin secular yẹn ní Ghana, like how many years lẹ fi kọ?
Yeah, I use about 5, 6 years. 5, 6 years.
6 years.
Yeah.
Ẹ ṣe tó album mélòó àbí singles mélòó?
Yeah, album, album mẹ́ta.
Eh?
Yeah, album mẹ́ta. We are group.
Wow.
Yeah. We've climbed stage with Mr. Ibu and most of the top, top and stars in Nigeria here as well, too, in Ghana, when they come, because of our record label, because they have links, and so we just have to let go.
Kí wá ní experience yín after leaving gospel music and secular music for gospel?
Secular.
What are your experience?
Yeah, my experience is secular music, though, when you have good management, you will make it. But when you don't have good management, you. But as for gospel music, gone are those days when we sell CDs. It's not CD now in Ghana don't sell. They don't sell now. Everybody get their money through royalties and then online, this and this.
Online.
So everything is developing. We have to follow the trend. So that is the difference I see now.
Do you now believe or think that pé online marketing and stuff is affecting the physical or something?
Yeah. Online is really affecting, but it's really helping. It's helping now because I also blog as well too. Yeah, if you want to royalty, I can also keep your royalty for you as well too.
Okay.
Yeah. Either you take 60, I take 40%, depending on the kind of song I'm doing for you.
Ah, you take the 40%.
Depends, no, depends, no, yeah, agreement.
How do you kí lẹ ṣe tún bára yín ní the blogging?
Ah, Yorùbá yẹn, ó di
How do you come across being a blogger and you started blogging?
Yeah, I realized that I'm that kind of private type of person, and I've been, I always meditate. So I said, let me also change my meditation to something else. I can't be indoor 24 hours. Let me do something.
Àbí.
So I have to go to Facebook and say, I have a lot of followers. So what can I use to generate? Because a lot of people on Facebook, they are just wasting their data. If you have 200 followers, you can use that 200 followers to make money.
Wọ́n gbọ́.
I can be talking to Kaftan TV. Say, Kaftan TV, I want to be your promoter online. Anytime you come online, I will be blogging your works. Just pay me every month. How much is all about? That's how the first blogging I blogged was about €50 they paid me from America. I just chat the man, are you a musician? I say, yes, I have a site too. I didn't even start with my site. I started with Facebook. After gathering set money before I went to open my own site. So I think blogging is also a good thing.
Let me now ask this question. Nígbà tẹ́ ti ń blog, tẹ́ ti ń ṣe, tẹ́ ti ń wọ̀nyí, ṣé àwọn customers in your clients, do they have feedback? Good feedback?
Yeah. They have feedback because I'm technically I'm very good in that. I know what I can use one picture. I can design it and blog different things for 1 month with that same picture. Everybody with their own gift. They having feedbacks.
Okay.
Yeah, they having feedback.
Good ones, and they keep on giving you new clients and stuff.
Yeah. They got clients. I have a lot of clients. Just I reject some of them because I'm a pastor. There are certain work I don't block. There are certain work that will go against my religion. I don't block it.
That's good too. And you said you're an engineer. Do you still practice?
Yeah. Sometimes when I feel I need money, when they call me, I told you I repair sachet water machine and bottled water machine as well in Ghana. So if they want to open bottled water company, so they come to our office for consultation because we know the land here in Ghana there. Some Nigerians, when they want to open, they come to us, we tell them this is how they work, this is how they work, this is what I want you are going to do for you to meet up customers and the rest of that.
And you know what? I'm very happy now that your people in Ghana, they are going to be watching you as well now.
Yeah, definitely.
Because we are all over. Yes, we are all over.
We thank God for that.
Ẹ jẹ́ á padà sílé àlejò mi. Ẹ̀yin gan pàápàá ẹ ti ń gbé mi. Ẹ ti ń gbé mi. Ẹ ti fẹ́ jẹ́ kí n mọ̀ gbàgbé pé orí Kaftan Television Yorùbá la wà. Ẹ ó dáa. Nídìí iṣẹ́ tẹ blogging tẹ tí wọ́n ń blog yẹn ti tó ọdún mélòó?
Blogging, I think it's 4 years now.
4 years now.
Ti tó 4 years 13 blog.
4 years.
Being a blogger, do you think it's a lucrative business or something?
Blogging is very good. It's very good, and it's a lot. It's a lot. It's because I believe everything now will based on online. Even a time will come, they will sack many bankers, those who are working, because everything is being done online transaction.
Online transaction.
Yeah, online transaction. I think.
So ẹ̀yin rò pé that is where we are going now.
Yeah, that's what
We soon get to a place where pé everybody will be working from the house.
From the house. That's the area we are going to.
Gbogbo wa máa máa ṣiṣẹ́ láti ilé.
Láti ilé. So you have to think twice.
Àwa ńkọ́? Àwa tá à ń ṣiṣẹ́ ní orí tẹlifíṣàn, àwa náà máa máa ṣiṣẹ́ láti ilé.
Yeah, you have to open your own inside the house.
Àwa nìkan ló máa kù. Ó dáa, ó dáa, ó dáa. Ẹ kú àtótónu láti àárọ̀, àlejò mi.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan.
Ẹ jẹ́ n bèrè eléyìí ká fi mú abala eléyìí tá wà yìí náà lọ sí ìdánidúró kẹ́yìn náà kẹ́ tún lọ sinmi díẹ̀. Iṣẹ́ blogging yìí, ṣé òun náà ṣe ẹ ti bá nǹkan kan pàdé nídìí ẹ̀ tó dàbí challenges?
Yeah, I think a little challenges. There's a woman in UK, and after she paid me to blog her work, so I said she can monetize her song. She's not known, so before your song will be accepted, it will take a lot of time. But if it is top artists that they know, they can do it very fast to put her song on sites.
They know,
And then after that, she was just giving me pressure, pressure. Where is the royalty? Where is the royalty? So I took all her information and said, wait till they give me feedback first. Because she's not patient enough. She started saying, I'm a dupe, this, that, that, this, I've taken her money. I said, okay, oh, send me your account number. Let me send in the money back for you. So she blocked. She blocked my line. So that was the challenges I had. And she also went to spoil others. And it's like, ah, but you cannot take food away from somebody's mouth when God has ordained that.
Ọ̀rọ̀ rẹ̀, gbogbo wa tá wà nílé, kò sí iṣẹ́ kan tí èèyàn bá ti ń ṣe tí ò ní ní àdojúkọ titi ẹ̀. Ìwọ tí àwọn èèyàn ò tí ì mọ̀ tó fẹ́ gba royalty tó ń kọrin, ṣe bí wàá ṣe jẹ́ kó orin òun kọ́kọ́ go viral náà.
Go viral.
Kó kọ́kọ́ go viral. Àwọn owó tó ń san yẹn náà ni ó fi máa jẹ́ káwọn orin yẹn kó máa lọ káàkiri. Kó bá wá bá wa ní Kaftan Television Yorùbá, kó bá ti fún wa lówó, a bọ̀ gbé orin ọ̀hún síta, yóò go viral. Ah, yóò go viral gan ni o. Tí royalty ó wà pọ̀ lọ báyìí. Rẹpẹtẹtẹtẹtẹ. Àlejò mi, orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò? Bóyá lára àwọn orin yín tó bá tún wà lórí fídíò, ṣẹ́ tún lórin mi.
Yekolemo.
Èwo?
Yeah, I have Victory Is Mine.
Victory Is Mine. Òun náà wà lórí YouTube.
Ṣùgbọ́n that one is No, that one is audio, but it's on still on YouTube, SoundCloud, and Yeah, you know that I'm promoting that one.
Èyí tó jẹ́ fídíò la máa fẹ́ wò. Ẹ ní mi tó jẹ́ fídíò ta lè rí wò?
No, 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 for now.
Give us another song, orin mi tẹ́ bá like. It might not be from you.
Song I like, is it gospel or secular?
Any song tẹ́ bá ti fẹ́ fún wa.
I like reggae songs. If I want to talk about reggae songs, any song from Lucky Dube and then Bob Marley, I'm okay with it.
Yeah, okay with it. Ó dáa, ìkan nínú àwọn orin tí wọ́n sọ yìí, ẹ jẹ́ ká lọ fi fẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwa, báwa tí ń àti fẹ́ máa dágbére náà lórí ètò léni. Ṣùgbọ́n Godfrey T, àwọn náà ni wọ́n ṣì wà pẹ̀lú èmi tá a sì jọ ń fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ lóore ni. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣeun ma, ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ sà.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ kí n sáré béèrè lè ká tẹ̀ tó lọ sí ìdí ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀. Kí lẹ tún ṣe gba iṣẹ́ ìránṣẹ́ ní evangelist? Kí lẹ ṣe gbà? How do you come about being a pastor?
Yeah, I was brought up from a church, so I don't want to mention names, so in Lagos here. So I realized that the call was great, but just because of situation of life, I was just, you know, running away from the call. Ṣùgbọ́n God himself knows the right time. He will call you at the right time. So you see, from there, I find myself. Though before then, we've been going out for missionary work, and even in Ghana, I gather clothes. I go to the less privileged villages. We do crusade, and after that, we share. So,
Ìyẹn tó ọdún mélòó sẹ́yìn, like how many years?
Fully, Christianity is born in inside. We are born within Christian family, but fully, I would say it's 4 years now too. I'm doing the work fully. 4 years now.
Bí ọdún 4 sẹ́yìn ẹ ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́. Ṣé ìgbà tẹ́ fi máa gba iṣẹ́ ìránṣẹ́, ṣé àwọn mọ̀lẹ́bí yín àbí ìyàwó yín, ṣé wọ́n support?
Yeah, I won't support him. I won't support him because you have to marry somebody who supports your mission and your vision. If not that, you can't go far.
Ẹ jẹ́ á padà sí ìdí ọ̀rọ̀ orin tá à ń sọ. Ẹ ti ní tó album mélòó báyìí sìn all together láti bẹ̀rẹ̀ òde sí yín?
Mo lè parọ́, since I started the gospel music, this is just my, I've released an EP, which is about 4 songs. They are on my site and other platforms as well too. But for now, I'm promoting this Yekulemu Fest. Yeah, because I understand one thing in promotion. If your first song is not known, you don't need to promote other ones To push.
Other ones.
That's what the strategy is.
Ọ̀rọ̀ rẹ̀ ẹ gbogbo wa tá à ń ṣe orin, tá a jẹ́ olórin, wọ́n ní kí ẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ promote orin kan náà débì kan kí gbogbo àgbálá ayé mọ̀ ọ́n kẹ́ tó gbẹ́nu lé mi. Eléyìí tẹ́ ní ẹ̀ ń gbárùkù tì lọ́wọ́ yìí, ìgbà wo lẹ ṣe yẹn jáde?
That was, I think it's late last year, mo ṣe.
Ó ní Yekulemu.
Yeah, Yekulemu.
Tá a lọ wo fídíò ẹ̀ lẹ́ẹ̀kan.
Yeah.
Kí ni inspiration tó wà behind Yekulemu?
Yeah, tí ma fẹ́ sọ inspiration, ma take a time because something happened in Ghana.
Take Sọ ká gbọ́.
Something happened in Ghana, and armed robber, they came to rob where I'm staying, a bank. It's just like a fence wall. So they passed through my frontage and they were trying to break and enter the bank. So I opened door. The first they were knocking, it was like they came there to make investigation. They know there is a pastor who always prayed. So they were knocking my door. Maybe I don't know what they want to do. I did not open. I never knew they are this kind of harm. I thought it was just 2 by 4.
Olè pẹ́pẹ́pẹ́.
Yeah. So I wanted to come outside. When I saw guns, I run. So they were knocking my door.
Ẹ rí ìbọn. Ẹ wá sáré.
To cut the whole story short, when they were shooting gun, I ran under bed like a child because I had to hide myself. So they shoot all the windows and so it was God. I was safe. So after then, mo lọ sí studio, mo lọ kọrin, if no be your power, Lord, where I for dey today. They tried to push me down, they tried to pull me down, but still, God is still taking me up. So that's one of the ones. Because whatever you are doing today, people are watching you and they want to try to pull you down, especially when you do it more than them. They will always want to pull you down.
They want to pull you down. Kí ló máa ń fà á when you doing something and you are doing it good?
Good.
Why will people always want to put you down?
Actually, sometimes the spirit of envy is everybody. Everybody have the spirit of pride. Every human being on earth. Even God say, I'm a jealous God. So when you are doing something,
Túmọ̀ sí pé àfijọ́ bàbá God o.
So when you are doing something more better than the other person, definitely you will develop that hatred. Even where you are sitting now, self, do you know the thousands of people who want to sit where you are? But you will never know.
Ó túmọ̀ sí pé Ọlọ́run ti dá owú yẹn mọ́ àwa èèyàn.
Yeah.
Ẹ kí ló wá dé tó jẹ́ pé tá a bá ti fẹ́ jowú, àwa ní lè jẹ́ ní àwọn ọ̀nà tó dáa? Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lèèyàn lè gbà jowú? You can be jealous with like right mind and gain from it and stuff like that.
Yeah.
Please, ẹ bá mi gba àwọn èèyàn mọ̀ràn nípa àdúgbò yẹn. Let me advise people concerning that this jealous heart and stuff.
Yeah. One thing I want to tell people that are watching, jealousy is what God has put in us, but the only thing you can be jealous about, you need to be jealous of yourself. Don't be jealous of, because if you're envying somebody, you don't know the secret behind the person's progress, success.
Success.
So when you start envying somebody, rather you are bringing yourself down. You don't know in future if you will be better than that person.
that person.
You might see this house, this place is beautiful, but what is ahead of you might be more better than this. So I would advise people that don't, because of jealousy, go and kill somebody, or you try to pull your brother or your sister down, because the same hand you are using to pull down, the same hand can also what?
Lift you up. So if you put that hand down, that same hand that's supposed to lift you up can't lift you up again. You will rather will be there. So I advise people not to, they should stay away from jealousy, pride, and all those stuff. Work hard. Just work hard yourself. You get. I believe everybody will get money in this world. If you have time, patience. Patience is the key. That is it.
Patient is the key.
The key.
Wọ́n ní sùúrù gangan òun ló ń ṣe òkúta jiná. Àlejò mi, ẹ má bínú pé àlejò mi wọ́n ń sọ àwọn grammar tó pọ̀ lé. Wọ́n sì gbọ́ Yorùbá o, wọ́n gbọ́ dáadáa o.
Wọ́n ti gbàgbé.
Kémi tó gbé èèyàn jókòó, mo máa ń mọ̀ pé wọ́n gbọ́ Yorùbá o. Ṣùgbọ́n ẹ ṣàjà gbà wọ́n bí wọ́n ṣe rí léni. Wọ́n ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, sùúrù ó dáa ju ká máa jẹ owú gbígbóná tàbí owú kíkorò. Wọ́n ní gbogbo èèyàn lọ́lọ́run dá ọrọ̀ mọ́, gbogbo wa lọ́lọ́run dá ọlá mọ́. Tá a bá ní sùúrù, gbogbo wa la máa débi ògo wa, la máa débi àṣeyọrí wa. Ṣé àwọn kí ni Godfrey T, kí ni àwọn nǹkan tẹ̀yin wá tó ń ṣiṣẹ́ lé lórí tó jẹ́ tuntun, new ones that are coming?
Is it song or anything?
Anything.
Yeah, I'm working on my frequency in Ghana. I want to have a community radio station for now. And I'm also working on my second video. I'm also working on something for AK Glorious because I love him so much. But I don't want to tell him, I'm just saying it. I'm working something underground for him, which I want to bring him to Ghana as well for also do one or two things too as well. And I came to meet you. I've seen something new, which after the, you know, we are going to talk.
Ó dáa. Gbogbo wa lẹ ní nǹkan tuntun fún tuntun tuntun fún.
Thank you very much.
Ẹ jẹ́ ń gbẹ́lẹ̀ ẹ ní ẹ̀ ń work, you are working on frequency.
Yeah.
Ẹ fẹ́ ṣí radio station sílùú Ghana.
My own station. Yeah. Yeah.
Ṣé ó rọrùn láti dá irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ̀ nílùú Ghana?
Like, is it hard? Yeah, it's not difficult because since you're not a citizen, you have to possess your citizen stuff first before you go and buy the frequency. There is not easy. It's very expensive because they regulate everything they do over there.
But we know that with God, everything is easy.
With God, everything Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, á kúkú ṣeé ṣe. A ṣe é ṣe. Tẹ́ ẹ máa tún padà wá sí Kaftan Television.
Amen.
Tẹ́ ẹ máa sọ pé àwa ti wà ní frequency báyìí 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 báyìí.
Agbára Ọlọ́run.
You are listening, tune in and see us. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ ṣẹ̀ wá ní tẹ ẹ máa kọrin fún wa o lórí ètò lẹ́nìí kẹ́ tó lọ. Ẹ tí ì kọrin fún wa láti ìgbà tẹ́ ti dé.
Òótọ́ náà ni, torí pé catarrh mi and cough, but I will still try and do something.
Ẹ máa try. Ẹ dẹ̀ yìí máa kọrin fún ọ̀yá pé a kì í sọ pé ẹ máa ronú sí orin tí ẹ máa kọ sílẹ̀ fún wa. Bá ṣe ti ń sọ̀rọ̀ látàárọ̀, ó tẹ̀ dàbí pé ká máa mú ètò wá sí ìdánidúró, ṣùgbọ́n àsìkò wa ó ti sáré. Ṣé ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ sì fẹ́ bá gbogbo àgbáláyé sọ ká máa fìyẹn náà dágbére lórí ètò lẹ́ni?
Yeah, one thing I want to say is I want people to work. They should go and work. They should go and work.
Wọ́n ní kẹ́ ẹ ṣiṣẹ́.
Work.
Iṣẹ́ ni ògùn ìṣẹ́.
If they say there is no work in Nigeria, you cannot be putting blame on government every time. Government, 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 government. If there is no government on power, you will still survive. So my advice is people should go and work and let them regulate the system of Nigerian. I won't lie to you, the thing pain me go. I vex when I came to Ghana and Nigeria was like sitting down and after I paid money. So it is one thing. And then the light issue as well too. I believe the government should work on the light issue. If the light is stable, everybody will come back from wherever they travel to.
Yes. Wọ́n ní iná mọ̀nàmọ́ná náà ó jẹ́ nǹkan tó ń jẹ wá níyà nílùú Nàìjíríà, káwọn ìjọba wa kán dákun, kán bá wa ṣe iṣẹ́ lé lórí. Ẹ ṣeun ẹ àlejò mi, nítorí pé èmi ti ẹ̀ pè yín wá sí orí ètò léni, ẹ̀dẹ̀ jẹ́ mi. Ẹ ṣé gan ni, àdúpẹ́. Kó tó di pé ẹ máa dágbére pátápátá, a lot of people wants to talk to you. Let me tell them your social media handles.
And those.
Pátápátá.
Okay. When you go to Facebook, just type Godfrey T.
Godfrey
T Music or Godfrey Tonkumo. Yeah, even YouTube. Just type Yeah.
All of them. Facebook,
Facebook, Instagram, Twitter, Viskit, all those.
Twitter, on Every TikTok, Godfrey T.
TikTok, everywhere. I'm there. Godfrey T.
Use ẹ máa rí gbogbo iṣẹ́ wọn pátápátá ń bẹ̀.
Yeah.
Ẹ ṣeun ẹ. While you are thinking on The song you will do for us.
Okay.
Ẹ ò ẹ jẹ́ kí èmi náà kí n máa fi eléyìí dágbére lórí ètò lẹ́ni. Gbogbo yín tájọ́ ṣe tó tẹ́ ní gbogbo yín pátápátá la kí pé ẹ ṣeun tẹ́ bá wa darapọ̀. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyálò àṣẹ ọlá fún mi. Èdìdí ìfẹ́ tí yín gangan náà ni. Tó bá yẹ pé ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà ìṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fi èsì tó dára sí. Àwa náà ń dúró tì í ṣẹ́rí gọ̀fẹ̀tì, ẹ ti rí pé àwa ò bá ẹnìkan ṣọ̀tá. Wọ́n sọ wípé òjò ni wá, gbogbo èèyàn náà là kó mọ́ra. Tẹ́yin bá dàbí gọ̀fẹ̀tì tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ ṣáà ti tẹ̀ mí láago. Máa rí gbogbo ẹ̀ náà ni màá fi èsì tó dáa sí. Àmọ́ dúró dè yín. Ẹ kó ìpolówó ọjà yín wá, ká bá yín polówó ẹ̀, ká jẹ́ kó gbogbo àyín ṣán. Kó tó di pé màá sọ pé ìratayọ̀ nítorí pàdé yín láàárọ̀ ọ̀la. Gọ́fẹ̀tì, ó yá, ẹ gbé orin náà.
Ta ló dàbí rẹ?
Hey!
Ta ló dàbí rẹ?
Olúwa.
Nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ? Olúwa. Ta ló dàbí rẹ? Olúwa. Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ? Olúwa. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun.
Ṣeun.
Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun. Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀ rà, má gbé Jésù mi gẹ̀.
Gẹ́gẹ́.
Ọwọ́ mi lókè yáyá, má hallelujah rẹpẹtẹ. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Ẹ̀yin lànà o,
Bàbá mi ní.
ẹ̀yin lónìí o,
Bàbá mi ní.
Ẹ̀yin lọ́la o,
Ọlọ́run tó lọ kọrin kése.
Ẹ̀yin lọ́jọ́ gbogbo.
Hey.
Ẹ̀yin lànà o,
Kábíyá ò màmá sí.
Ẹ̀yin lónìí o,
Elétí lu kára bí àjèrè.
Ẹ̀yin lọ́la o,
Arúgbó ọjọ́.
Ẹ̀yin lọ́jọ́ gbogbo.
Ẹ ṣeun àlejò mi, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ti jẹ́wọ́ fún wa pé ẹ gbọ́ Yorùbá dáadáa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Lóòótọ́ eléyìí tá a fi kẹ́sẹ̀ tó ilẹ̀ náà, òun náà ló ń jó òun. Ẹ wá bá ń juwọ́ sáwọn aráalé pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Ẹ bá ń juwọ́. Bye bye.
Bye bye. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.